Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ ni màá dá, ọpẹ́ ni mo fẹ́ dá fún ọkùnrin àtobìnrin tí wọ́n kópa lẹ́nìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ìmọ̀ràn mi ni pé lọ́dún tó ń bọ̀, ọdún tó ń bọ̀, a tún máa pọ̀ jù báyìí lọ. Ọmọdé àtàgbà wa, àwọn àtàṣọ ọdún ló máa ṣe ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Mi ò ní fẹ́ lómi ìṣàwátì ní gbogbo wa. Ẹ jẹ́ ká ní sùúrù. Àwọn tá a gbé lẹ́nìí, ó lè dọ̀la kókó mẹ́tì pé àwọn àmọ́ Ọlọ́run fẹ́ nìkan kan ṣe wá o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká ní sùúrù fún ọdún tó ń bọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ire mi àti yín fò wá o.
Deputy governor, wọ́n yìn yín gan nípa iṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ṣe ní Ìbà. Kí ni èròǹgbà yín fáwọn aráàlú?
Èmi náà kọ́ o, tó máa ń ṣèjọba ìlú Èkó, ìjọba Sanwó-Olú tó gbé mi sórí àlééfà àti deputy ẹ̀. Àwọn ló ń jẹ́ ló encourage mi tàbí ṣe ohun tá à ń ṣe yìí, kì í ṣèmi náà. A rí pé nǹkan mèremère títí aṣíwájú ń ṣe àti Sanwó-Olú làwọn náà ń copy látara ẹ̀ pé ìjọba yìí kò ṣeé filẹ̀ fáwọn ìjọba nìkan kan ṣe é. Kí la fẹ́ fi ràn ìjọba lọ́wọ́? Ó ní àwọn ètò tí wọ́n rí pé à ń ṣe láàárín ìlú. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, òdú lèmi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fi mí jẹ ọba Oníbẹ̀ẹ̀kùn, wọn ò ní kọ́ àbámọ̀. Ìlérí mo ṣe fún wọn ni pé ẹgbẹ́ Ọlọ́run ọba, ìbò tó ń bọ̀ yìí, ẹgbẹ́ APC la máa dì í fún. God bless you.
Ẹ bá wa ṣàdúrà fáwọn olórí.
Àwọn olórí mi ó máa dá fún wọn àti gbogbo aráàlú Ibà, a máa pẹ́ fúnra wa o. Wọn ò ní súra burú pè mí nítorí wọn, bẹ́ẹ̀ lèmi wọn ò ní kúrò kan burúkú pè mí nítorí tàwọn náà. Ẹ̀gbọ́n ẹ̀yin media náà, ẹ̀ ní ṣiṣẹ́ o, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀ o, ẹ̀ ní bẹ́ẹ̀ wọn gbégun eléegun o, sọ́tọ́ máa gbé ẹ̀ ní ṣe o. Àjọpẹ́ fúnra wa. Thank you, happy New Year.
Ẹ ṣé sà.
Ẹni mi súnmọ́ ẹ̀ jọ. Chairman panel àti màmá ọba níbẹ̀ olórí oníjàkí àti màmá ọba olóko ọba ẹ̀tọ́pìlẹ̀ ọba olórí Sulaimon Ọ̀gábí. Thank you very much. Olórí, my sweetheart, my mom, my dear Honourable Tóyìn Ṣóàlà, my angel, ẹni ojú Olódùmarè, olórí ọmọ ọba, ọba Adésínà Tẹ̀sí, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin olórí tó wà bí tẹ jẹ́ ọ̀sápá wa, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀rí ìta ṣe lẹ́yìn, mo sọ fáwọn olórí tí mo ní pé mi ò fẹ́ kẹ́nìkan ní fẹnu sí, èmi náà ò lè fẹnu sí. Nǹkan tó bá ti gbé jáde òun ní final. Ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn mi o, tí mi ló wà lọ́kàn mi, tí mi Lagos ló wà lọ́kàn mi, because mi ò mọ ọba mi jẹ́ wọn, but they have the final say. Àwọn ló ní final. Mo congratulate ẹgbẹ́ gbọ́dọ̀ ní Diamond State, mo congratulate. Ṣe rí gbogbo nǹkan tá a ṣe lẹ́yìn, ọ̀rọ̀ ọ̀tọ̀ ní lọ́la. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ní Jàǹkì, mo dúpẹ́ lọ́wọ́ ọba lẹ́kọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣe rí eléyìí tá a ṣe yìí kékeré ni, tó bá lọ́dún tó ń bọ̀, a tún máa lé sí i. Ní last year, èlò la ṣe? 50 million, eléyìí 20 million. Lágbára ọdún tó ń bọ̀, ó tún máa increase ní. Èyí náà lè máa wá bá ẹ̀yin màmá rí lágbára Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọba lọ́ba, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́yẹ̀ ẹ̀yin tó ń ṣiṣẹ́ ní bọ́dà àgbàlagbà sílétọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin baálẹ̀ baálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin lóyè, pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo ọmọ ìlú Ìbà. Ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú sùúrù, ẹ̀yin bẹ́ẹ̀ ni lẹ́yìn ẹ̀ ń bọ̀ wá ní lọ́la. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi méjèèjì, ọ̀nà ìbùtọ́ ní Sulaimon àtọ̀rọ̀ ìbùtọ́ yìí ṣó àrà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúró tì, Ọlọ́run àdúró tì ẹ̀yin náà o. Pàápàá jùlọ àwọn olórí ní, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní jìgá tó ti kẹ́rù wo jábọ́, ẹ̀yin náà ní jábọ́ o. Èdè àlejò níwọ̀n ní wa o.
Àṣẹ o.
Abẹ́rẹ́ ọ̀kadà o.
Àṣẹ.
Mo kí i pé àṣeyí ṣàmọ́dún.
Àṣẹ.
Many years return.
Amen.
Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.